Aláròye máa wí o.
Kí ni Tinubu ń wá kiri gan-an ná? Ohun tó tètè sọ̀jọba Buhari àtijọba rẹ̀ dálábùkù lójú àwọn ọmọ Nàìjíríà, nǹkan náà làárẹ̀ Bọ́lá Tinubu náà tún rawọ́ lé yìí o. Bólórí ìjọba wa náà ò sì ṣe ní í dalábùkù bí àwọn Buhari, kínní náà ó lè díẹ̀ ó jàre. Nígbà tí Buhari dé níjọ́sí, bóun náà ṣe ń fò kiri bíi ẹyẹ rèé, tó ń lọ sílùú òyìnbó bíi ẹni páwọn òyìnbó ló ń ṣèjọba lé lórí, tó ń pààrà ìlú òyìnbó bíi ẹni póríire àwọn ọmọ Nàìjíríà, ọwọ́ àwọn òyìnbó aláwọ̀ funfun yìí ló wà. Ní gbogbo ìgbà náà, tó o bá lanu sọ̀rọ̀, wọn ò ní kí ló dé tá à ń pariwo pé Buhari ń lọ sílùú òyìnbó láti lọ́ọ́ kóre wálé ni. Àwọn oníṣòwò tí ó sọ Nàìjíríà dọ̀tun ló ń lọ́ọ́ kó wá, àwọn tí ó gba Nàìjíríà núyàn àtẹ̀bí, ọ̀dọ̀ àwọn aláwọ̀ funfun ni wọ́n wà. Àwọn náà ní Buhari ń torí ẹ̀ lọ. Nígbẹ̀yìn, Buhari lọ́dún 8, ire ẹyọ kan báyìí kò sì mú bọ̀ látìlú òyìnbó fáwọn ọmọ Nàìjíríà. Kàkà bẹ́ẹ̀, gbèsè ń yí lu gbèsè fún wa ni. Lára àwọn gbèsè tá a kó sí tá ò sì mọbi tí ó já sí tàbí bá ó ṣe bọ́nú ẹ̀ ní tàwọn ará China. Ayé Buhari làwọn yẹn kókun bọ̀ wá lọ́rùn níbi ìrìn kò sọ bẹ́ẹ̀ ńlẹ̀ táàrẹ̀ wá ń rìn kiri ńgbà yẹn. Òun la ti tún kò sí yìí o. Bí nǹkan ti le koko ní Nàìjíríà, tẹ́bi ń para alẹ́ tó ń parọ́ oko, tọ́wọ́n gógó epo bẹntiróòlù ò jẹ́ kọ́mọ Nàìjíríà mọ̀ bóyá èèyàn làwọn àbẹ̀ranko lásán, bóyá àwùjọ èèyàn làwọn wà tàbáwùjọ àwọn ohun tóun gbogbo sì doríkodò lọ́nà tá ò rírú ẹ̀ rí ní Nàìjíríà yìí. Àsìkò náà làárẹ̀ ti wá rò pé kò sóhun méjì tóun lè ṣe síṣòro Nàìjíríà ju kóun máa fò kiri ń tòun lọ. Ọ̀sẹ̀ tá a wà yìí ni Tinubu ń lọ sí China. Ọ̀sẹ̀ tó lọ lọ́hùn ló lọ sí Faransé. Níbẹ̀rẹ̀ oṣù tó ṣẹ̀ṣẹ̀ kọjá yìí ló wà ní Guinea. Faransé tí Tinubu lọ lọ́sẹ̀ tó lọ lọ́hùn yìí lẹ́lẹ́ẹ̀kẹrin tí ó lọ sórílẹ̀‐èdè náà níwọ̀nba àgbà tó ti gbàjọba yìí. Yàtọ̀ sí Faransé táàrẹ̀ wá ń pààrà yìí, Tinubu ti lọ sí UK, ó ti lọ sí Germany, ó ti lọ sí Guinea lẹ́ẹ̀mejì, ó dé Nairobi, ó ti kí wọn Benin, ó bá wọn lálejò ní Kenya, ó ti lọ rí wọn ní India, ó bẹ̀ wọ́n wò ní Dubai, ó lọ sí Amẹ́ríkà, ó dé Saudi, ó ti yọjú sí wọn ní Ethiopia, ó dé Senegal, ó ti lọ Qatar, ó dé Netherlands, China ló sì tún ń lọ yìí o. Àfi bí ìgbà táàrẹ̀ wa bá ń báwọn kan ṣèdíje láti máa rẹ tó lọ sílùú òyìnbó jù, nítorí kinní náà lè kọjá àfẹnusọ. Ohun tó sì máa ń dùnyàn láriwo táwọn tí wọ́n bá ń bá ààrẹ ṣiṣẹ́ ó máa pa pé ìrìn àjò tọ́gá àwọn ń lọ yìí, ìrìn àjò tó lè mọ́rọ̀ àtoríṣiríṣi okòòwò wá sí Nàìjíríà ni. Àmọ́ ní gbogbo ìgbà tálákàn wọn ti ń ṣepo, kò tí ì kágolo, òfo ní gbogbo ìrìn àjò náà já sí. Kò sókoòwò tí wọ́n mú wá láti ìrìn àjò yìí, wọ́n kàn ń gbowó àwọn ọmọ Nàìjíríà lọ ni. Ohun tí Buhari ṣe títí tó fi sọ wá donígbèsè rèé. Ohun kan náà ní Bọ́lá Tinubu tún rawọ́ lé yìí o. Ta ni ó wàá bá wa bàárẹ̀ wa pé kó jókòó sílé? Kò sí kinní kan ní gbogbo ibi tó ń lọ yìí. Àwa ọmọ Nàìjíríà mọ̀ bẹ́ẹ̀, kó kàn yéé náwó wa dànù lásán. Ọ̀rọ̀ náà ò le rárá. Bẹ́nìkan bá ń ṣọjà kan tó ń tà á, tọ́jà náà bá dáa dáadáa, òun kọ́ ní ó polówó ara ẹ̀. Àwọn kọ́sítọ́mà tí wọ́n bá ti rọjà náà lẹ́ẹ̀kan ni ó máa ròyìn ọjà náà káàkiri. Àmọ́ ńgbà tó bá di pọ́lọ́jà kan pèsè ọjà rẹ̀, ó ń rù káàkiri gbogbo ìlú ayé, ọjà náà ò dára ni. Bó bá ṣọjà tó dáa ni, tó bá jókòó, àwọn kọ́sítọ́mà fúnra wọn ni wọ́n máa wá. Ọjà wo ni Nàìjíríà ń ṣe tí wọ́n ń bọ̀ wá rà o? Ààbò wo ló wà fáwọn àlejò tí wọ́n bá fẹ́ẹ́ dáṣẹ́ sílẹ̀ ní Nàìjíríà? Àbí kì í ṣe ibi tí wọ́n ti ń gbódìdí èèyàn lọ, tí wọ́n ń pa àwọn ọba ìlú, tí wọ́n ń gbá àwọn ọ̀gá iṣẹ́ ìjọba lọ, tí wọ́n ń pa àwọn sójà lójoojúmọ́ la wà yìí ni? Oníṣòwò gidi tàbí oníléeṣẹ́ wo ló fẹ́ẹ́ forí lakú bẹ́ẹ̀ tí ó fi ibi tí gbogbo nǹkan ti dáa fún un sílẹ̀, tí ó máa bọ̀ níbi tí wọ́n ti lè pa á tàbí jí i gbé ń tòní tọ̀la? Ẹni tó bá fẹ́ẹ́ mú oníṣòwò wá sí Nàìjíríà, àwọn tí ó kọ́kọ́ ṣe nìyẹn. Nílùú tí ò síná, tí ò sóhun amáyédẹrùn tó ṣeé gbọ́kànlé, táwọn agbófinró ò lóòótọ́, táwọn olóṣèlú dágbádá ìwà àbàjẹ́, táwọn òṣìṣẹ́ ìjọba ń gbàbẹ̀tẹ́lẹ̀, oníléeṣẹ́ wo ni ó máa wá sáré bọ̀ ní Nàìjíríà láti dáṣẹ́ sílẹ̀ níbí yìí o? Ìyẹn ló ṣe jẹ́ pé gbogbo àwọn tẹ́ ẹ bá rí tí wọ́n ń làkàkà, tí wọ́n ń sáré páfi káwọn dáṣẹ́ sílẹ̀ ní Nàìjíríà, oníjìbìtì ni wọ́n ń yà gbẹ̀yìn, wọn ó padà gba Nàìjíríà ni. Tinubu ti dàgbà.
Ó sì ti nírìírí iṣẹ́ ìjọba púpọ̀ jù kó sọ pé òun kò mọ̀ pé ohun táwọn tí wọ́n bá fẹ́ẹ́ dáṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè kan ń fẹ́ lẹ́tọ̀ ààbò tó dára, iná ìjọba tí kì í kú, àwọn òṣìṣẹ́ àti olóṣèlú tí wọ́n gbé ìdàgbàsókè orílẹ̀‐èdè wọn tayọ ìfẹ́ ọkàn wọn. Nínú mẹ́tẹ̀ẹ̀ta tá a kà sílẹ̀ yìí, èwo ní Nàìjíríà ní nínú wọn o? Kí wàá ní Tinubu ń wá kiri? Ṣe bóun tó yẹ kó jókòó sílé kó ṣe fáwọn ọmọ Nàìjíríà nìyí, kó gbà wọ́n lọ́wọ́ àwọn ajínigbé àtàfẹ̀míṣòfò, kó pèsè iná fún wọn, kí wọ́n sì ṣòfin tí ó fòpin sí ìwà alọ́nilọ́wọ́gbà táwọn olóṣèlú ń hù, kí wọ́n sì rí i páwọn òṣìṣẹ́ ìjọba wa ò ṣàbẹ̀tẹ́lẹ̀ gbígbà dojúlówó iṣẹ́ wọn. Bí ìyẹn bá ti wà, àwọn oníléeṣẹ́ ó máa rọ́ wá Nàìjíríà yìí ni. Àmọ́ ńgbà táwọn oníléeṣẹ́ ńláńlá lóríṣìíríṣìí ń sá kúrò ní Nàìjíríà, tí Tinubu wá ń sáré kiri àgbáyé tó lóun wá àwọn olókoòwò tuntun, ta ni ò wàá mọ̀ pé onírìn bòòró ni? Irọ́ tó ń purọ́ fúnrọ́ ni. Ẹ sọ fún Tinubu kó jókòó sílé o, kó yéé fowó wa ṣòfò. Ohun tó ń wá lọ sí Sokoto wà lápò ṣòkòtò ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ fún un pélé la ti kẹ́ṣọ̀ọ́ ròde. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.